Bí àwọn tí ọ̀rọ̀ kàn, pàápàá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, kò bá tètè dìde sí ọ̀rọ̀ náà, ó ṣeé ṣe kí ìjà ṣẹlẹ̀ láàrin ìlú Ìbàdàn àti ìlú Ìwó àtàwọn ọba wọn, ìyẹn Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Lẹ́kan Moshood Balógun, àti Olúwo ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, pẹ̀lú báwọn méjèèjì ṣe ń jà sí ìlú Ògbúrò tó jẹ́ ààlà àárín ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ní ọba méjì ni wọ́n ti fẹ́ jẹ nínú ìlú náà báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìjà tí ń lọ lábẹ́lẹ̀ ti pẹ́ láàrin ìlú Ìbàdàn àti Ìwó lórí ẹni tó ní ìlú Ògbúrò, ṣùgbọ́n láìpẹ́ yìí tí Olùbàdàn fi Ọba Victor Oyèdépò Ọlábànjí jẹ Ológbùrò ìlú Ògbúrò níjà náà má fẹjú síta. A gbọ́ pé Olúwo ti ìlú Ìwó náà ti ń gbé ìgbésẹ̀ láti fi ọba míì jẹ lórí àwùjáre pé kì í ṣe abẹ́ Ìbàdàn ní ìlú náà wà bí kò ṣe abẹ́ ìlú Ìwó. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, àwọn ọmọ ìlú Ìbàdàn lábẹ́ ẹgbẹ́ Ìbàdàn Peace Initiative, wọ́n má ṣe kìlọ̀ fún Olúwo, wọn ní kó má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ dé ìlú Ògbúrò nítorí àwọn Ìbàdàn làwọn ní o. Nínú àtẹ̀jáde tí ààrẹ ẹgbẹ́ náà, Olóyè Níyì Ajéwọlé, àti alákòóso ẹgbẹ́ náà, Mọ́gàjí Nurudeen Akínadé, fi síta ni wọ́n ti jẹ́ kó di mọ̀ pé ìkọjá ààyè níbi Olúwo ṣe fẹ́ fi ọba míì jẹ nílùú Ògbúrò lẹ́yìn tí Olúbàdàn ti fọba jẹ níbẹ̀, tí wọ́n sì tún ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ àlàálẹ̀ lórílẹ̀‐èdè yìí ti ń dá sí ọ̀rọ̀ náà nítorí pé Olúwo fẹ́ máa kọjá àyè ara ẹ̀ ni. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn ọba, ìyẹn àwọn Olúwo tó ti jẹ sẹ́yìn, ni wọ́n mọ̀ pé ìlú Ìbàdàn ló ní ìlú Ògbúrò. Ní báyìí, ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n mọ̀ bí ọ̀rọ̀ ìjà alẹ̀ ṣe máa ń fọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá ṣòfò, pàápàá àwọn ìjà tó ṣẹlẹ̀ bí ìlú Ilé-Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, Ẹ̀rìnlé àti ìlú Ọ̀fà àtàwọn míì bẹ́ẹ̀, ìní wọ́n ń gba àwọn tí ọ̀rọ̀ kàn, pàápàá Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun nímọ̀ràn láti tètè dìde sí ọ̀rọ̀ náà kí wọ́n sì yanjú ẹ̀ ní tùbí-ìnùbí kó tó di pé yóò dá ogun abẹ́lé sílẹ̀.